Wo àwòrán yìí lẹ́ẹ̀kan sí i. Sórí gbogbo àwọn tó jókòó yìí, inú wọn ti ṣiṣẹ́ fún 30 years, 25 years, wọ́n ti retire, wọ́n ń lọ fún holiday. Inú wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, àwọn ọmọ school àwọn ni wọ́n àbọ̀rọ̀mọ̀yẹ nísìn. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí olúkálukú wọn tó ń rí yìí tí wọ́n ń káàkiri oríṣiríṣi bí ọ̀tọ̀ọ̀tọ̀ lolúkálukú ń lọ. Ẹlòmíì wọ́n ń lọ fún business trip, ẹlòmíì ńkọ́, àwọn ọmọ school tó ń lọ fún trip. Ìwọ náà wàá máa béèrè lọ́wọ́ rẹ, ẹni bá ń ṣiṣẹ́ cleaning gan sef, ó lè lọ káàkiri káàkiri, nítorí pé lákọ̀ọ́kọ́, passport ìlú tó gbé dání ó ní value. Ìwọ tó ń pè rẹ lọ́mọ Nàìjíríà, ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ, ìjọ́ wo ni ìwọ àtàwọn family ẹ lè rìnrìn àjò lọ sí Benin débi pé ẹ fẹ́ lọ sí Togo àbí Ghana? Bẹ́ẹ̀ bá fẹ́ lọ South Africa nísìn, ẹ máa nídìí visa. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ sí Kenya, ẹ máa nídìí visa. Kí wàá ní ìwúlò Nàìjíríà gan fúnra rẹ̀? Ìyẹn ni àwa ṣe ń polongo fún gbogbo ọmọ Yorùbá nílé àti lóko pé ẹ má jẹ́ káwọn tó ń gbé nílùú òyìnbó máa sọ fún yín pé ẹ kò lè ṣeé ṣe. Ta ló máa ṣe? Gbogbo wa yìí náà lájọ máa ṣe. A máa darí ẹ̀ bó ṣe máa tẹ́ wa lọ́rùn. Ìjọba Nàìjíríà tẹ́ wà nínú ẹ̀ láti 1960 tóyìnbó kó wa papọ̀, àwọn ni wọn ò fẹ́ jẹ́ kí ayé wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kó ní àlàáfíà. Ìwọ náà ṣó ní gbogbo àwọn tó ń wò yìí, sórí pé wọ̀ lórí méjì, orí kọ̀ọ̀kan ni gbogbo wọn ní. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń pè ní Yorùbá Nation now, now, now.